Òwúrò ọba ìbàdàn. Ẹlẹ́sẹ̀ òróró bí ìgbà èkó máka májà máka mẹ́mẹ́. Àgùngbẹ́ ọmọdé ọmọ ẹlẹ́ òbí láàdé mọ̀dé mọ̀dé ara ò níbi ìran. Àjàní mo tó balù fún mo tó yà ní fọ́tò ọ̀rọ̀. Ọ̀rọ̀ fún lẹ́la ṣe bẹ́ẹ̀ mọ̀ pé mi ni ọmọ àjọbí àjà ní àjílóbìnrin ṣàlù ẹ̀lẹ̀. Ṣẹ́mọ̀ pàfẹ́ ni orí bá ń ṣe obìnrin òní súnmọ́ ní káàtà tí mẹ́yìn àfẹ́ ni orí bá ń ṣe ló ta káwọ́ sí dànù. Orí burúkú òní jẹ́ tèmi nínú ọdún tuntun. Àjàní má fọlá owó tó ń gbọ́ fún ìbò bá jalè aṣọ rọ̀. Wèrè ìbò sílẹ̀ pé àwọn ọmọ bóyá lè wà nínú wọn ò pẹ́ ẹ̀yàn ọmọ àdórí ọkọ̀ lẹ́nu òpó nírèsí àjíbọ̀ ọ̀gbàjà.
Yéé, Àjàní Adé, èèyàn bá mi lọ́nà kó yà mí rí. Oníkálukú a máa wé ka ọ̀run lọ ní ọmọọṣẹ́ owó mòdé. Mòdé ìlú ń jáwé ni mí, mòdé wà wò mí bí ìran ìlú ń jáwé ọmọ ajínájà oògùn. Ó mọ̀ pé má fọ̀làwò tó ń gbọ́ràn. Àyílà tó ó tó ní màlè ò dúró dèrà wọn ọ̀rọ̀ màlè àkíkà. Ọ̀rọ̀ tí màlè bá ṣe àlà sí òdodo ní alákàsálíkà. Àjàní eré ń bẹ́ẹ̀ lé ní àṣedọ́là ní ìjàlá ò gbọ́dọ̀ jà.
Àjàní má fọlá owó tó ń gbọ̀rọ̀ bó ìbò bá jalè aṣọ rọ̀. Wèrè ìbò sílẹ̀ pé àwọn ọmọ bóyá lè wà nínú wọn òkú ara ẹ̀ka ìdìbò mìíràn ṣàlùlẹ̀. Ẹlẹ́sẹ̀ mo rí ibà kíbà mi kó máa ṣe ibà mi dánwó Olódùmarè ọba ọba tẹ́rẹ̀ rẹ̀ kárí ayé ọlọ́run alára mi lọ́kùn máa padà lẹ́yìn mi ìlàyà alára ìlú máa padà lẹ́yìn ọmọ ayé lára. Ìwà fún olóògbé òní Abdulhakeem, ìwọ ló wà ní sọ̀rọ̀ òde ó wá kó ohun tó fòrò jẹ yẹ̀rọ kí má ti lọ dákun wá má ti lọ torí bẹ́ẹ̀ ọba aróyè ó yẹ kó lè ká ẹ̀kọ́ lójú yá koríki bàbá rẹ̀ dé débi tó lápẹ̀rẹ̀ ọ̀kí ọlọ́fà lómi bínú lọlé ọlálọ́mí ọmọ bá sùjó kọ ìjàkadì lóró ó tọ̀fà ìjà rẹ̀ ní ẹ̀ má làmí níjà ní olùsádé ó sì fún mi lómi tóró ọbẹ̀ lọ́fà tó bá lómi tóró ọbẹ̀ lọ́fà fún mi níwọ̀n abẹ́ torí wọn abẹ́ dùn torí ọbẹ̀ lọ àjọfà nínú ẹ̀yìn ọ̀fà ìwọ ọ̀fà èmi ọ̀fà ọ̀fọ̀ mọ̀ká ẹ̀wẹ̀ ló mọ̀ ọ̀ká ọmọ ẹ̀rú pọ̀jù lówó lọ.
Yéé, Ọ̀làlọ́mí o, èdè ọ̀kẹ́ ọlọ́fà wọn jọ ọ̀làlọ́mí ọmọ abáṣu jẹ́ra gbada èdè ọ̀kẹ́ ọlọ́fà bìdí yọmẹ́ni ọmọ abẹ́ àká ògbọ́mọ ẹṣin balùwẹ̀ wọn ògbọ́mọ ọmọdé abẹ́ àkálejò sùn abẹ́ rọlẹ̀ mọ́jẹ ọ̀fà ló mọ̀ ká ọmọ ayé ìjì ọ̀fà ọmọ ká irú ẹ̀ ló mọ̀ ọ̀ká irú gbọ́njọ lówó lọ ọ̀fà ọmọ ká irú ẹ̀ ló mọ̀ ọ́ká akẹ́bàjẹ́ ló bọ́ ọmọ lọ́fà mọ́jọ ìjẹ́njọ́ sí ló fi jẹ́ kí ẹrú mọ́ lákájọ mọ́ lọ nílàbùtà tó jìnnà wọnú wòrọ̀rọ̀ abúta kìkì olùlù láṣọ wọn ò fà èní wọn máa là ẹ́ lábẹ́ lápá ọ̀la wọn máa là ẹ́ lábẹ́ lápá làlápá làlápá ẹ má jẹ́ kábẹ́ dilẹ̀ lápá mi.
Ọlálọ́mí o, Abdulhakeem, ṣé tí n bá koríki bàbá rẹ̀ ṣó lè ṣe àbí ó lè ṣe? Ọ̀kí ọlọ́fà lọ, ọ̀kí ọlọ́fà lọ, ọ̀kí ọlọ́fà lọ lọ́fà ọlálọ́mí ọlọ́mọ lọ́lọ́mọ ọmọ gbẹngbẹlẹ kú lára yòókù ń jẹ́ ọmọ bàbá láti kú tí pa láti kú láàyè ìsàlẹ̀ ọ̀fà.
Alukófó ọlọ́fẹ̀ ẹgbẹ̀je, alubẹ̀m̀bẹ̀ ọlọ́fẹ̀ ẹgbẹ̀fà, alukírídìkíní ọlọ́fẹ̀ 16, alukófó ogorí òwò, alubẹ̀m̀bẹ̀ ogorí ìrókò, alukírídìkíní gorí ọ̀pẹ̀lọ lè yé téńté tí ìtumọ̀ wọlé. Ìtumọ̀ wọlé. Ọlásùnkànmí máa wọlé. Onígbòkó máa wọlé. Báàbí máa wọlé. Orí òní jẹ́ wọ́n ẹ̀tì nígbà kọ̀ọ̀kan. Ọlásùnkànmí ọ̀rí onígbòkó lẹ́kọ̀ọ́ mú fa. Ọmọ olóòjé ni ọmọ àrọ́tíwẹ̀ bí òjò. Ọmọ lámẹsẹ̀ máa rí bí ògbó lógun. Ẹ̀dọ́nà àlùbáríkà ń kọ́. Níbo ló wà mí ò rí náà? Ọmọ olùdẹ́gún kọ́ bó ló wà mí ò rí fa. Kí ló ṣe tó lè máa fi gbogbo ara jẹ́ mi? Ọmọ olùdẹ́gún ẹ̀rí ògùn lógún. Ọmọ rẹ̀ làṣàṣà débi débi ìjà. Kí ló ṣe tó lè fi gbogbo ara jẹ́ mi?
Yéé, ọmọ olùdẹ̀gùn o, àlùbáríkà ní bolúwa mi ò rí. Ọmọ olùdẹ̀gùn, olùdẹ̀gùn mi ẹ̀rín òpòjò lójú ogun. Ọmọ alàṣàṣà rébi ìjà. Olóje nílé bàbá rẹ̀ tó ń pẹ́tù tó kú ajá náà ọmọ arọ́tíwẹ̀ bí òjò. Ọmọ lámẹ́sẹ̀ nìyí àrídìí ògo lógun mo ròyìn ogun bàràfàgbẹ́. Òṣónú léwu gbà lọ àlọ́ gbárò. Ìlàsà òbómi tútù rẹ, èmi lolómi tútù fẹ́ fi ìlàsà ṣe. Èmi ò ní ṣàlọ́fẹ́ ni tí ó gbọ́ tèmi sòkúndó ló yẹ wọn.
Ọmọ olùdẹ́gún kí ló ṣe tó lè máa jẹ́ mi? Pété ajá ọmọ apájá fún láwọ̀ jẹ́ làní mo kò ní oúnjẹ wọn ẹ̀gà. Ọmọ lábẹ́sẹ̀ o, ilé àmàrídìí ògùn lókun mo ròyìn ogun bàrà fàgbẹ̀. Ọmọ abúnibúni àbẹ̀kú wọ́n ti wọ́n ti. Ọmọ aríniríni abẹ̀rí gbóyọ̀gbọ̀n gbóyọ̀gbọ̀n. Ọmọ òṣónú ní ògbà lọ, àlọ́ mi ò káró. Ọmọ làṣà kò bọ́mi tútù rẹ̀ lọ́nà kìlómi tútù yóò fi ìlàsà ṣe. Olúòjé ọmọ arọ́tíwẹ̀ bí òjò ọmọ wípé títí ajá nìyí ọmọ apájá fún láwọ̀ jẹ ẹ̀là ní mọ́kò ní ó jẹun ẹ̀gà. Bí bàbá yín bá dáràn lógúnlógún tòkú lóje kí ṣàṣà múgbẹ̀yìn ilé bàbá yín. Bí bàbá yín bá dófì lọ́gbọ̀n oṣù ọmọ wípé kí ṣàṣà àmúgbẹ̀yìn ilé bàbá yín. Lọ́nà kí ṣàṣà àmúgbẹ̀yìn àwọn ajá láṣọ àmúgbẹ̀yìn tòkú lóje ọmọ arọ́tíwẹ̀.
Yéé, ọmọ olùdẹ̀gùn ó torí òye mo délé yìí, àwọn ajálẹ̀ fún mi jẹ mi ò róyìn jẹ. Mo torí adé mo délé yìí, àwọn ajálẹ̀ fún mi jẹ mi ò róyìn jẹ. Pété ajá nìyí, jajajaja ò wá jaja. Òjẹ́sẹ̀ lẹ́yìn òní jaja mọ́. Ọ̀jàjà lámà pè yí bó bá dọ̀la. Pété ajá ọmọ apájá fún wọn láwọ̀ jẹ làmúkò mi ò jẹ́ yẹ̀yà.